Ikú Mohbad bíi idán lórí. Ikú olórin wọ̀sọ́wọ̀sọ́ ògo àgbáyé tó kú, ó ṣe ní ní kàyéfì. Àṣírí ikú tó pa Mohbad, ó yẹ ká ṣàlàyé ẹ̀ fáráyé gbọ́. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, onípòjìpò, ọ̀tọ̀kùlú ìlú, ẹ jẹ́ kí gbogbo wa múra. Mohbad ò gbọ́dọ̀ dẹni ìgbàgbé. Ìdájọ́ òdodo gan là ń fẹ́ ní Nàìjíríà. Gbogbo ẹni tó mọ tó farasin nínú ikú Mohbad, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ kí gbogbo wọn jí lójú oorun. Ariwo lágbájá ló pa á, làkàṣègbè ló rán níṣẹ́ là ń gbọ́. Báwo gan la ṣe fẹ́ rí ìdájọ́ òdodo? Ògo àgbáyé tí wọ́n járáwọ̀ rẹ̀ láfẹ̀ẹ́ mọ́jú, kí wàá ló tá a fẹ́ ṣe ní Nàìjíríà? Àgbẹ̀ gbinṣu sígbó, ewé àpàjẹ òjẹ́ ó gbó. Àgbẹ̀ gbinṣu ewùrà sẹ́gàn, ọ̀yà ò jẹ́ kí iṣu ewùrà ó dàgbà. Àgbẹ̀ gbin ewé ọdán síta gbangba, wọ́n ní bẹ́wé ọdán bá digi ńlá, kálẹ̀ rábẹ́ ọdán nara. Ó kù dẹ̀dẹ̀ kígi ọdán dà lọ́yẹ̀, ewúrẹ́ mewé ọdán jẹ. Ìlérí Olúwa Àlàbá Mohbad ní kújákulẹ̀ bí àpò ẹ̀wà. Ó di gbére o. Sam Larry, Naira Marley, ariwo yín ló gbàgbóró kankankankankan. Ẹ gbọ́, kí ló ń tẹ́ ẹ mọ̀ nípa ikú Mohbad? Ẹ ṣàlàyé ká gbọ́. Ọ̀rọ̀ tí Mohbad ń sọ nílé ìwòsàn tó dárúkọ yín sí kó tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, kí ló ń tẹ́ ẹ fẹ́ sọ sí? Àwọn tó ń dárúkọ yín kíkankíkan lórí ikú Mohbad, ṣé ẹ lè ṣàlàyé ara yín? Ẹ dá mi lóhùn lásìkò. Àwọn àṣírí tí ń jáde lójúmọ́ lójúmọ́ lórí ikú Mohbad yìí, sára yín mọ́ sáá. DJ Malia tó ní tipátipá lẹ́bi fún oní drugs, sódodo ni? Àwọn ìbéèrè ló yẹ káwọn agbófinró Nàìjíríà ó bi yín ká lè mọ bí à ń rè ní. Ìlérí Olúwa Àlàbá, ọmọ 27 years, kú bí aláàrù ní Sábó, ó ṣe ní Nàìjíríà. Ìtànná ògo àgbáyé kú lójijì, gbogbo ayé sọkún kíkankíkan. Ìwọ́de ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Yíbò, gbogbo ilẹ̀ Haúsá pátá. Ikú Mohbad ó dùn ní dọ́kàndọ́kàn. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo officers Nàìjíríà, àwọn ọlọ́pàá, international police ni mò ń wí o, Interpol, ẹ jọ̀wọ́, ń ṣe ni ẹ múṣẹ́ ṣe. Àṣírí ẹni tó pa Mohbad ò gbọ́dọ̀ bò láyé, ká lè rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Gbogbo ẹni tó pa Ìlérí Olúwa Àlàbá Mohbad, ìbínú Ọlọ́run ló rọ̀ dẹ̀dẹ̀ lé yín lórí. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó pa Mohbad ni mò ń wí. Ìjókíjó níjó asínwín, ìdìkúdì lẹ́rù wèrè, ọwọ́ àwọn kì í tó mú àyí lọ àyíbọ̀ ní pàgẹ́rẹ́dì, àgẹ́rẹ́dì kan kì í nísinmi, wàhálà ní pẹ̀rẹ̀ ọ̀jẹ́, ìran adẹ́tẹ̀ kan kì í rọ́wọ́ orí, èjìká àlùkàǹkan kì í tóra wọn, ẹsẹ̀ alùyálù kì í tó lẹ́lẹ̀, tilé toko, tẹrútẹrù, tọ́látọ́là tí wọ́n kọjọ ní ó padà bàjẹ́ pátápátá. Tẹ̀bí tará tayá tọmọ wọn ní ó forí jágbó lọ. Gbogbo ẹni lọ́wọ́ nínú ikú Ìlérí Olúwa Àlàbá Mohbad, taya tọmọ wọn ní kí wọ́n yaṣọ mọ́ra wọn lọ́rùn lọ́jà. Àṣẹ! Gbogbo ẹni pa Mohbad yọ parun ni. Mohbad, ẹ̀mí rẹ ò gbọ́dọ̀ sùn àfìgbà tó bá rẹ̀yìn gbogbo ọ̀tá tó pa ó po, àfìgbà tó bá rẹ̀yìn àwọn èèyàn ibi tó gbẹ̀mí rẹ. Mohbad, ò gbọ́dọ̀ sùn rárá, kíkó mú gbogbo ẹ tó pa ọ́ náà lórílẹ̀‐èdè. Ọba gbogbo akéwì mi ni àjòkótàgbà mọ́jú pèrán lúsẹ́, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú. Èmi tí mo gbójú gbọ́nu gbóyà tí mo sì mú wọn bí ẹlẹ́gùn Ṣàngó, mo lè kò sà lójú. Tewétewé lèmi tẹ̀kọ́ lẹ́nu odi, ìwòrìwò ni mo tàkàrà lọ́jà Ẹ̀jìgbò mẹ́kàn. Èmi ẹrù jẹ̀jẹ̀ tí ń gbẹ́nu rókò, ẹ̀bọ̀rà dídú inú ẹ̀mí. Akọ ẹ̀sìn ni mi ti ń gbénu kíró tàhán tàhán, akọ egúngún ni mi ti ró léje léje, òkò ìjà ni mi tẹnu ìbọnjọ wàrà wòrò. Òòṣà tí Ṣàngó mi ò bá lè nà, arẹ́kọ́ ló lè sá. Ajẹ́pọ̀ mo bá a ti ń sìpẹ̀ fólúkòso àyànràn náà ni ọba gbogbo akéwì. Mo sì ń bọ̀ ná pẹ̀lú apá kejì. Ẹ kú ojú lọ́nà gbáà.